Gbèsè kí a lè sọ pé irú ẹni bẹ́ẹ̀ náà ràn bàjẹ́ lọ́wọ́ ni pé tóbìnrin bá fẹ́ wọlé pẹ̀lú ọkùnrin wọn ní no ẹ má jókòó papọ̀ kí ní kan. Kí ni irú ẹni bẹ́ẹ̀ lè ṣe tó yẹ kí náà fẹ́ fi tí à ń gùn jà? Bí alùpùpù ọlọ́kadà kò lè gbóbìnrin sẹ́yìn pé lọ́kùnrin pé
Agbóbìnrin àbí?
ẹni tó ń gun ọ̀kadà pep kẹ̀kẹ́ napep, so wọn kọ́ra tó obìnrin ló máa wọlé papọ̀ ló máa jókòó sínú napep.
Náà.
Ṣé wọ́n máa separate wọn pé
Ìyẹn ní fẹ́ ní pásẹ́njà dàbí.
ẹ̀ẹ́ tó
Ẹ kì í ṣe ọ̀nà lórí pásẹ́njà láti lọ sẹ́pẹ́rẹ́tì pásẹ́njà.
no ẹni tó fẹ́ kó lórí
Ẹni tó ń wà lọ́wọ́.
Ẹ tó ní.
napep òun ló wà ẹni tó ní
Bẹ́ẹ̀ obìnrin nìkan kó wọlé lákòbìnrin nìkan ni àbí kó jọ́kùnrin nìkan kó wọlé.
ìfẹ́ kó yín papọ̀.
Náà àkọ́kọ́ mùsíbà ní àdánwò ni àrélù ní pẹ̀lú. Kọ́lọ́n kó ṣàánú wa kó dáàbò bò wá. Tóbìnrin àwọn ọkùnrin máa ń dún papọ̀ bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ tọ́ wọn, ó máa ń ká ìtìjú kúrò, ìtìjú àyàwó máa ń bọ́ kúrò, ìtìjú káṣíjú tọ́lọ́run máa ń ká kúrò lára èèyàn. Ìdí kò dáa. Ẹni tí ó ní márúwá á gbìyànjú ẹ̀rí lọ́nà bí òun gangan ó ṣẹ̀kọ́ dábàá bo ara ẹ̀ náà, onímọ̀jẹ́ gómìnà kó jókòó tì. Ẹlẹ́ẹ̀kejì, báwo ló ṣe abẹ́ ṣe kó lè fẹ́ separate àwọn èèyàn? So eléyìí ó máa nira fún débi pé kìí ṣe ní márúwá nìkan, tó bá ní dáńfó náà dìṣẹ́bìtì náà ni bó sì ní kò sí tí ẹ fẹ́ ní láwùjọ wa yìí ló dá sí pé àwọn afá máa ń lo kọ́ńdà kan, kọ́ńdà yìí wọ́n máa ń lò nígbà lórí ọ̀rọ̀ ó ṣe ìnira kò sí nira. Wọ́n á ní al-amru idha daqa ittasa wa idha ittasa daqa. Tó ti yé yẹn ni wípé ntọ́nà wọn bá Allah subhanahu wa ta'ala tó bá ní kí ká ṣe bí àpẹẹrẹ sí ọ̀rọ̀ tá a mú wáyé nísìnyí, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yẹn ti àṣẹ ti fẹ́ fún mọ́ wa débi pé kò sí bá ti fẹ́ ṣe, kò sí bá ti fẹ́ ṣe. Al-amru idha daqa ittasa ẹ̀ lábẹ́ ká ṣe tágbára wa ká Jésù. Ọmọ tó bá yẹ wá di pé ẹ pé ìtàkà nísìnyí ó ti pọ̀ ọ́ ọ̀tọ̀ ń ṣe káàkiri ni ọ̀tọ̀ ń ṣe wọ́n ṣe wọ́n ṣe wọ́n ṣe wọ́n ṣe àwọn tẹ́ pé dábàá tó mọ gbé obìnrin sẹ́gbẹ̀ẹ́ wáyé da ìtàkà tí ọ̀rọ̀ yẹn bá ti fẹ́ dọ́ọ̀kọ̀, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ lẹ́sìn yóò mọ wọn náà bó wọn ṣe fírí kúrò níbẹ̀, torí pé ó rọrùn fún orí yẹn ṣe, ṣùgbọ́n lè kò rọrùn fún ìṣesìn. So Ọlọ́run bò ní bí lórí yẹn títí irú ẹ̀ náà nísìnyí ẹlòmíì yóò lọ yáwá ní àlàáfíà bọ́ sọ á lọ sórí ilé àwọn àwọ̀ mọ́tò àwọn àjòkò tóbìnrin obìnrin olóbìnrin àwọn àbá obìnrin tó ti yẹn náà ẹ làlórí ni làlórí kọ́ tó kó lè láti àlàáfíà dé orílẹ̀ ìṣe bọ̀tí nìyẹn sábà ti lọ kọ́ ẹ̀dá yìí pé àlàámú ìdàdọ́kọ̀ ìtasa wọ́n ìdàtasa dọ́kọ̀ ìdẹ́sìn ìtọ́nà ìnira tí a bá ti lo ìnira jù Ọlọ́run ó fún mọ́ wa, tó bá ti fẹ́ fún mọ́ wa jù Ọlọ́run fẹ́ tú wa sílẹ̀ tó dé sùn náà. Sùúrù yẹ kò sí rọrùn fún ẹni yẹn bó ṣe lè ṣe, torí pé ìnira tí ó balẹ̀ gbogbo ni náà.
Ẹ ń sọ nípa àwọn àfáà tí sọ pé bídíà ti wájú àfáà lè fẹ́ sọ ní nínú wọn yẹn. Ẹ̀ẹ́kejì ni pé nígbà tẹ́ ń ṣàlàyé pé bídíà pé yẹn lè má ti lè pè nǹkan kan ní bídíà pé bí wọ́n á ṣe nǹkan yẹn léraléra.
Náà.
Tó gbogbo nǹkan náà ni ó wọ̀ ní. Mọ́tà bí ẹni tí a mọ̀ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣàlàyé pé yẹn kan pé àsọ̀látò kọ́lé náà ní ọ̀sán ní ṣe sí sọ̀ àbá yẹn.
Náà.
Tó ṣé a lè pé nígbà tẹ́ni ẹ pé kò ṣe gbogbo ìgbà ló ń ṣe bẹ́ẹ̀ bí ó kọ̀ wọ́n fáwọn èèyàn sùn ní táìmù yẹn lòun náà kàn ṣe lẹ́ẹ̀kan báyẹn, ṣé òun náà kó sínú pé yẹn gbogbo ìgbà a lè fi ní bíà?
Ẹni tó dájú pé Ó kó sínú irú ẹni tó kọ́ àkàrà lọ́mí lọ́sàn bídíà ni Jésù. Ṣùgbọ́n bídíà yẹn tá a máa lẹ́mọ́ lórí tó ti di mubtadi, kò di mubtadi Jésù. Ǹjẹ́ sáwọn lè lo bẹ́ẹ̀, lè lo bẹ́ẹ̀ káwọn lè pín bẹ́ẹ̀ tó ti di gbogbo gbà Jésù. Náà kò sí nínú àṣẹ Islam kó dá sí pé à ń fi irun àwọn irun yòókù à ń lu tẹ̀síwìr kò sí mbẹ̀ Jésù. Ṣùgbọ́n eléyìí sì ọ̀rọ̀ fíkù ni pé ipẹ́ nìyẹn kàn ṣe, pẹ́ nìyẹn kàn ṣe Jésù, ẹni yẹ ní tó mú wá yẹ àdá tuntun ló mú wá. Ṣùgbọ́n ṣẹ́ ni yẹ ṣá máa lẹ́ mọ́, ṣá máa lẹ́ ẹni yẹ mọ́ bídíà, ṣá máa lẹ́ mọ́ tẹ́lẹ̀. Sọ̀bíláì ibn Umar radiyallahu ta'ala anhu nínú àwọn tí wọ́n lé nínú súnà nínú àwọn sábà ní Jésù. Ṣáà wá lè lò dájọ́ yẹn káwọn àdúgbò ah torí báyìí kan tó bá sáré káwọn ìbùnà lọ́mọ káwọn wá kúrò mọ́ṣáláṣí káwọn àti kírun á rí pé kò sí mọ́ṣáláṣí kan tá a fi kírun ní gbogbo àdúgbò wa yìí. Torí pé báwọn tẹ̀ bá sáré káwọn ìbùnà lọ́mọ kò bá rí àlùwàlá àlùwàlá mọ́sámọ́sá, àlùwàlá ní mẹ́tú àlùwàlá wéréwéré nǹkan náà ní àti sáré káwọn ìbùnà lọ́mọ nǹkan náà méjèèjì. Tó lọ́nà àbúlá ìbùnà mọ́rù sí kákóso wà láyé ní àlùwàlá mọ́sámọ́sá yóò kúrò ní, yóò kúrò ní. Ṣùgbọ́n àwọn àyè ìpele ràn wá lọ́rùn káwọn kúrò torí pé ndó ẹ̀hẹ́n ndé so ẹni yẹn a ní lẹ́ni yẹn mọ́mú tẹ́lẹ̀, ṣùgbọ́n òun lẹ́ni yẹn mọ́mú tẹ́lẹ̀ ndé ẹ̀hẹ́n ìyẹn ní tá a máa wò ó yẹ pé ìgbé yẹn.
Ẹ̀ka etí yóò fi ẹ̀yìn sí kí n tún lo eléyìí ẹni bí irú akí ìrun ìṣá ìtàn.
Náà.
So aláwọn mọ́ọ̀sì kẹtẹ́ pé tí wọ́n bá ti kí ìṣá ìtàn bẹ́ẹ̀, wọ́n máa dìde máa ké ọmọ aláwọn tó ìṣá tó wà lókè wọ́n máa kí.
Náà náà.
Now gẹ́gẹ́ bí gbára yẹn ti pé bóyá akọ̀ wá ní bóyá akọ́kọ́ ní sáyẹn ọkọ̀ pé òkè ẹ jẹ́ ká kí níjọmọ́ akọ̀kí ó kàn jẹ́ nǹkan báyẹn ní kò ṣe bídíà.
Náà náà.
Èmi wá ní náà bí ẹni àrẹ̀mọ̀ pé ìṣesí yìí kò sí ní ìpìlẹ̀ pé kí ààrẹ rí pé kí wọ́n kí kàkàkàlẹ̀ wíṣù ní jẹ̀mọ́ tí ó bá ṣe nínú Ramadan pé ààrẹ bẹ̀rẹ̀ pé ìṣẹ̀lẹ̀ kan pé kò fi ṣe bídíà.
Bẹ́ẹ̀. Náà náà náà.
Mo fi wá mú pé sẹ́yìn pé òun náà pé
Ẹ bóyá ti mọ̀ pé kan lẹ́ni yẹn pé.
náà ó kàn ṣe ó pé bí àwọn èèyàn sùn bí àwọn èèyàn sùn.
No, bóyá ti mọ̀ pé nìyẹn ẹni tá a bila ìfúnni mọ́ òtún tá a bóyá ti mọ̀ pé ẹ̀kan lẹ́ni yẹn lẹ́ni ló pè ní. Next person.
Number three.
Now number three.
No, five.
Aláàbọ̀ ní pé ẹ fi àwọn tó ń pín sí márùn-ún yẹn.
Now
Number three.
now
Bẹ́ẹ̀ tí ọ̀jẹ̀ lówó sí.
now ń gbọ́
Ẹ tí ọ̀jẹ̀ lówó àti
ẹni ẹ̀jẹ̀ lówó kí ló wà mú?
tí ààrẹ fún lówó. Ó wá ní bàbá wọn ní káwọn yọ̀ǹda. Bàbá wọn ní káwọn yọ̀ǹda. Káwọn yọ̀ǹda owó yẹn. Bàbá wọn ní káwọn yọ̀ǹda owó yẹn. Tí ọ̀dà.
Ta ló ní gbèsè? Ọmọ.
Ní òyìn jẹ ìyá wọn ní gbèsè, ìyá wọn sí láyé.
Ok, ìyẹn jẹ bàbá kan lówó.
Ìyá wọn lówó, ìyá wọn sí láyé mọ́. Èèyàn ẹ fáwọn ọmọ yẹn lówó yẹn. Bàbá wọn ní kọ́ yọ̀ǹda owó yẹn pé wọ́n máa sọ wọn. Àwọn jẹ́ ìwọ̀n abúlé wá ní pé bàbá kọ́ ní lẹ́tọ̀ọ́ àti sanwó yẹn. Wọ́n bá wọn yẹn pé ẹgbẹ́ lẹ́nu owó yẹn, wọ́n wá ní àwọn làwọn fún ẹ o, pé àwọn làwọn yọ̀ǹda fáwọn nígbà àwọn sọ fáwọn làwọn yọ̀ǹda. Tó yẹ kí ìwà fún wọn náà ní pé ẹja àgbà tán.
Ẹ̀rú àwọn ọmọ yẹn nísìnyí jẹ́ pé àwọn ọmọ làwọn yọ̀ǹda, àwọn ọmọdé yọ̀ǹda sí àbí àwọn ọmọ náà ní bàbá yọ̀ǹda sí àbí. Ẹ bó bàbá yọ̀ǹda tẹ̀lé àwọn tó máa pín owó náà nìyẹn ní Jésù, àwọn tó máa pín owó náà ti yọ̀ǹda, ó ti yọ̀ǹda náà nìyẹn.
Ìbéèrè tèmi ni pé nípa bíbí àdádálẹ̀ yẹn, ṣé tó wáyé kébi tí wọ́n ti ń ṣe iṣẹ́ wáyé pé àwọn yẹn ojoojúmọ́ ni tí wọ́n àdúrà àti nẹ̀sọ́rọ̀ àti ẹ̀wúdí àti gbogbo àṣàmà ṣe ní ojoojúmọ́ ṣáà dandan ni.
Náà.
Kí nìyẹn lè ṣe láti tí ò bá dẹ̀ síbẹ̀ ó máa ní impact, kí nìyẹn lè ṣe láti fi kó mẹ́?
Gbàtẹ́ ti mọ̀ pé tó ń ṣe ohun tí ò dá ni kí ni ẹ lè ṣe òkè kí ọmọ wa bá wọn jókòó àdúrà yẹn, kí èèyàn sọ fún wọn yóò kò dá ìyẹn náà rọrùn àbí kí ẹ lè kúrò bẹ́ẹ̀, kí ẹ lè kúrò lórí tíra tó sọ Qawaidul Ahkam Al-Izz ibn Abdussalam. Bákan náà Al-Hawi ti Imam Suyuti rahimahullah. Náà. Number 6. Right.
Question tèmi máa fọ́ lè díẹ̀ o. I don't want you to see me bíi pé
Ah.
but kí ni definition tẹ fún wa kí n tó máa sọ̀rọ̀ tó jáde? Pé nǹkan tó ń jẹ́ bídíà ni nǹkan tá a nà bí ò ṣe. Nǹkan tó jẹ́
Àdádálẹ̀.
èyí tó dáa, what is the name? Súnà èyí tá nà bí ṣe.
Bẹ́ẹ̀ni.
But àwọn nǹkan míì wà tó yẹ pé wọ́n ṣe lójú àná
Bẹ́ẹ̀ni.
tọ́lẹ̀ ṣe tó wà ní ẹ̀sìn wa náà tó part of the one of popular form of the religion.
Bí.
Bí àpẹẹrẹ pé nǹkan náà tánà bí ò ṣe tẹ̀ ta lè ṣe nínú ẹ̀sìn wa yìí tó dẹ̀ out of the glamour tó jẹ́ kó rẹwà sí láti ṣe bí máìkì ẹni sọ̀rọ̀
Now. Táàṣì inú ẹ̀sìn wáyé. Now.
bí táì ta dúró pẹ̀lú ẹ̀. Mọ́ṣáláṣí ìgbà yẹn ọ̀sìn
Bí toothbrush náà.
bí a máa ní àbí kọjá ìyá ìbọn àlọ́lò ìyá àwọn kan a lè sọ̀rọ̀ pé àgbẹ̀ àlọ́lò ìlú aeroplane wọ́n ní o
Now. Ní ìbéèrè gidi, ìbéèrè gidi, ìbéèrè yẹn.
ẹ máa rẹ̀
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ṣẹ́rí àwọn tó máa ń sọ pé wọ́n máa ní àwọn afáwọn ní bídíà bídíà bídíà. Ọ̀rọ̀ gidi ní tẹ́ sọ báyà tó máa mú wá nìyẹn.
Afẹ́ sá fún náà èèyàn lè sá tán.
Bẹ́ẹ̀ni.
Afẹ́ sá fún wọn bá at least proportionally pé kí wọ́n lè 70 to 80%. Ẹ̀gbẹ́ ọ̀.
Yóò sá fún gbogbo ẹ̀ lẹ́yìn.
So irú àwọn ọmọ wọ̀nyí kò sí bá
Ẹ gbọ́dọ̀ sá fún gbogbo ẹ̀. No, ṣẹ́rí àwọn eléyìí. Mo ń fẹnu sọ̀rọ̀ nísìn. Ṣé súnà nìyẹn?
túnà náà ni.
Mo lo máìkì nísìn. Ẹni bídíà.
Definition tẹ fún wa kémi jẹ́ ọjà ẹni nǹkan táwọn bí ò ṣe.
Ó yé mi sẹ́, ó náà mo sọ ẹgbẹ́ ní sẹ́ àná sọ̀nà.
Ànábì òde ní máìkì
Ó náà mo sọ bẹ̀tẹ̀ ànábì fẹnu sọ̀rọ̀ àbí? Ẹ̀mí náà fẹnu sọ̀rọ̀ nísìn, ṣé súnà nìyẹn?
túnà nìyẹn náà.
Tó túmọ̀ sí pé àwọn tí ẹni tí ó ń fẹnu sọ ní tí ò dáná ó ń ṣe súnà ní at least ó dà ń sọ̀rọ̀. Ṣẹ́rí àwọn eléyìí, àwọn kìíní yìí gangan ní àfi wọ́n sin lọ́hùn, àwọn gangan kọ́ náà, àwọn gangan kọ́ ni a fi ń sin lọ́hùn. Ẹni tó lo máìkì, ntí máìkì ń gbé jáde, spíkà ń gbé jáde, òun ni ló máa sọ bí a súnà lẹ́ni yẹn sọ àbí bídíà. Ẹni tó lè lo máìkì náà dẹ̀ ǹjẹ́ àìmọ́ lo máìkì ẹ̀ kó fi sọ̀rọ̀, kódà kó mọ sọ bídíà lẹ́nu, bídíà lọ́rọ̀ ẹnu ẹ̀. Àwọn eléyìí wọ́n pa eléyìí ní al-masalihu al-mursala. Àlàyé ìṣe máa débẹ̀ ǹjẹ́ nínú àwọn kan tí àwọn èèyàn sì gbọ́yé sí ọ̀rọ̀ súnà bídíà ni al-masalihu al-mursala, òun ni àwọn nǹkan tó lè ran ẹ̀sìn lọ́wọ́, àwọn gangan kọ́ ni ẹ̀sìn. Bídíà, ìntànpè ní bídíà òun ni ìntànpè lẹ́sìn gangan. Eléyìí ò fi ṣẹ̀sìn. Nìṣe tán yan náfìlà tàràwì, náfìlà aṣámú, ṣáfù wítìrì lẹ́yìn irun ṣáì, ẹ̀pẹ́ sí nìyẹn, ẹ̀sìn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn. So ẹ̀sìn gẹ́gẹ́ òun ni bídíà máa ń wọ̀. Bọ̀dé lẹ́yìn nísìnyí kì í ṣẹ̀sìn. Béèyàn lò ó kò sí lọ́hùn, torí àwọn ẹlòmíì ló fi ń kọrin ǹjẹ́ sì béèyàn lò ó tó ń ka Kùránì pẹ̀lú ẹ̀, òun gángan fúnra ẹ̀ gángan ò sí lọ́hùn, ẹni yẹn òun ló ń sin lọ́hùn. Tó ti ẹ toothpaste, toothbrush, àwọn yẹn ààfin wọn sin lọ́hùn gángan, àwọn gángan kọ́ ní ìjọsìn. Ìdẹ́sì ọ̀sẹ̀ à ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ ni.
So al-masali wal-mursala yóò mọ lọ ní títí tí ayé fi parẹ́, kò lè ní òdiwọ̀n. Lẹ́yìn náà sùsùnà wọ́n mọ́ lẹ́yìn náà sùsùnà náà ìjẹ́sì lára ẹni ẹṣin tó ń lò, lára ẹni ràkúnmí. Ìjẹ́sì tó ń di pé àwọn kan wọ̀nyẹn ẹṣin ràkúnmí ni yóò padà dìgbẹ̀yìn ayé. Wọn kò sí báwọn àwọn èèyàn gbìyànjú kí wọ́n yẹsí kúrò ní táwọn èèyàn mọ̀ lò láyé àti ràkúnmí gbogbo ẹ̀ wọn ò rí ṣe, wọn ò rí ṣe. So ní sìgá nípa ẹni tó bá gun ràkúnmí ó ṣe súnà, ẹni tó bá gun mọ́tò ó ṣe bídíà. Rárá, ẹni tó gun ràkúnmí kò ṣe súnà, bẹ́ẹ̀ lẹni tó gun mọ́tò náà kò ní ṣe bídíà, torí pé bẹ́ẹ̀ bá rìn gan-an kò ṣe bídíà, kò ṣe súnà. Ibi tá à ń rìn lọ òun ni ìdájọ́ èyí tí a fẹ́ ṣe níbẹ̀ gangan. Ǹjẹ́ so ní ṣókí àwọn eléyìí gan-an kọ́ ǹjẹ́ mọ́lúdì nàbí yìí ẹni tí ìjọsìn ni bídíà ni, torí pé ànábì ò ṣe. Ẹ̀ẹ́d ni
Ní tó ṣàbáwọn.
àwẹ̀ Rọ́jàbù, àwẹ̀ ṣàbánu tó máa ń gbà yẹn àti ìfọwọ́tẹ́wọ́, àwọn eléyìí ìjọsìn gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n, bídíà ni wọ́n, torí wípé ẹni tí ò bá ṣe á fojú ẹni tí ò sin lọ́hùn pé á fi wò. But nísìnyí ẹnìkan ló máìkì fún pèrò, ẹnìkan fẹnu pèrò, á ní fi ojú ẹni tó ń fẹnu pèrò pé ẹni dẹ̀ ṣe bídíà àbẹ́ni yóò ẹni dẹ̀ kò ṣe súnà, àdúgbò ó ń pèrò náà nìyẹn. So means làwọn eléyìí. Àpẹẹrẹ tún ní irú tẹ̀sùbá lọ́dọ̀ àwọn àfáà mi, tẹ̀sùbá ń sìn means ni, kìí pé ó dà gẹ́gẹ́ bí microphone ní tiẹ̀ sìn, kìí ṣe fóònù gangan. Ṣùgbọ́n nísìnyí ó ti wá di táwọn èèyàn ti wá kà ní ìjọsìn bí pé tó bá lò wọ́n gbé kọ́nù, tó bá lò wọ́n mọ̀ fi fóònù káàkiri àdúgbò. Tó bá já kí tẹ̀sùbá wọn tó bá fi lè sọnù, wọ́n á ní kọ́mọ wọn kọ́mọ àwọn kó sọnù, ó dájú kí tẹ̀sùbá wọn kó sọnù lọ. Ìtẹ́sí tó ti wá di bídíà báwọn èèyàn lọ́wọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó kàn án lò ó rẹ̀ á fi pamọ́ just ordinary council kò lọ àfáà mi àkà fún àwọn àfáà mi àdéhùn pé no, àbábìdí júwe ìka fún wa ká lò nǹkan míì lẹ́yìn ká lò nǹkan míì lẹ́yìn ẹ̀ yóò mọ̀ jẹ́ bídíà. So means láti lè achieve ìjọsìn ó yàtọ̀ sí ìjọsìn gẹ́gẹ́gẹ́gẹ́ fún rẹ̀. So ìjọsìn gẹ́gẹ́ òun ni tọ́lọ́run bá ṣe léwọ̀ fún wa ká mú àdáadáa lẹ̀ wá nínú ẹ̀. Ṣùgbọ́n means a lè ṣe irú táìsì nísìnyí ìṣúlẹ̀ àti rọ́ọ̀dù àti tẹ́sí ló pẹ̀lẹ́ pé irun tá a mọ̀ sí lórí ẹ̀ ní ju wákàtí márùn-ún lọ. Àṣùbà ọ̀ ní jẹ́ mẹ́ta, zúrì ìwọ̀ ò ní jẹ́ méjì, ásìrì ìwọ̀ ò ní jẹ́ mẹ́jọ. Ẹ̀hẹ́ tó bá ti ń jẹ́ báyẹn ìdí bídíà nìyẹn. Náà number 5.
Number five.
Number 5.
Àwọn ohun tí àwọn òyìnbó tí wọ́n gbé wá tí wọ́n tábà máa ń bá wọn lò bí a ní sùn ìdábòyá èèyàn wà ní kíláàsì wọn ní wọ́n pàtẹ́wọ́ fún bí àwọn òyìnbó báyẹn ní. So ṣé àwọn èèyàn náà rèé, ṣé tá a máa ń ṣe àwọn nǹkan yẹn, ṣé àbí àwọn nǹkan kan wọ̀nyí tá a máa ń ṣe ní sùkúl gan, ṣé bídíà náà ni?
Tẹ́ bá ṣe oṣù àrẹ.
Tá a máa ń ṣe táwọn òyìnbó gbé wá táwa náà dẹ́ bá wọn ṣe.
Náà nínú àwọn ọ̀rọ̀ tó dájú pé ọ̀rọ̀ àṣùbẹ́ tó dàrú mọ́ àwọn èèyàn kan lọ́wọ́ ni ó dàrú mọ́ àwọn lọ́wọ́ gan ni pé ẹlòmíì pín àwọn èèyàn kan ní àti àwọn àfáà wọ́n pín pé ẹ ẹ class ọmọ sọ ẹ wọ́n ẹ class wọn àbí ẹ pàápàá àdìgbà ni ẹ bí kọ́ bí tíjà wọlé kọ́ dìde wọ́n níyẹn pé áádá nìyẹn pé kọ́sítọ́ọ̀mù ní kì í ṣe ntẹ́sìn takò pé nbọlẹ̀ gẹ́gẹ́ ntẹ́sìn takò wá nbọ mọ́ṣáláṣí ìyẹn náà ò dáa. Ntí ẹ̀sìn takò torí wípé ẹ̀sìn takò nípìnlẹ̀ kò túmọ̀ sí wípé táwọn kan bá ń ṣe níbikíbi kí wọ́n ti máa ṣe ó ti di ẹ̀tọ́ fún wa. Kódà bàbá sí mọ́ṣáláṣí, obìnrin a máa pàtẹ́wọ́, ọkùnrin kì í pàtẹ́wọ́. Ndé sì gbogbo wa sí ní àyè tí súfè kò dáa náà. Ṣùgbọ́n eléyìí àṣà àwọn míì tún wá ní àṣà àwọn òyìnbó ni kẹ́nìkan ní pàtàkì Saudi Arabia láàyè ayélujára ẹ̀rọ ìwà lamẹ́ríkà ní Saudi wọ́n pàtẹ́wọ́ ju òyìnbó lọ ní Saudi Arabia. Àwọn afá gangan wọ́n pàtẹ́wọ́.
Ní tí ò dáa ni àwọn afá tẹnu wọn tọrọ ní eléyìí, àṣà tí ò dáa ni, àṣà àwọn kèfèrí ni, kò dáa ká mọ pàtẹ́wọ́ fẹ́ni tó dá sí wípé ó yege, àṣà tí ò dáa ni. At the same time, ẹni tá a bá rí pé ó yege náà sì ni ẹni àtẹ̀kbíir káfí rọ́pò praise the living Jesus. Rárá, àṣà àwọn yẹn nìyẹn, àwọn náà ní wọ́n pé kí ni káà náà sọ rárá. Àdábì ń bí àwọn èèyàn níbèrè tí wọ́n dáhùn náà tó ti pé ẹ̀zámù gan kì í ṣe lára ìlànà Islam fún ẹ̀ṣẹ̀ ẹ̀zámù kì í ṣe lára àwọn fámi àtòkè bídíà rẹ̀ pẹ̀lú ẹ̀zámù gan bídíà ni ẹ má lẹ́yìn tẹ̀lé ó tọ́jú torí pé ẹ̀zámù wá láti wá destroy ìmọ̀ ni. Ìmìtìyànù ó wá kó bá ìmọ̀ ni, ó wá túmọ̀ ṣe ẹni tó ní kàwé rárá, ẹ̀zámù ń bọ̀ yóò kàwé. Ìmọ̀ Ìsìlámù ojú báyẹn, ìyẹn máa ń nímọ̀ kalẹ̀, yóò nímọ̀ nítorí kó fi sinú kó lò báwọn èèyàn lóde kì í kó máa nímọ̀ nítorí pé wọ́n lè ba lè bí wọ́n wá bí sáńsẹ̀ wá gba 10 10, wọ́n wá ní lẹ́yìn ẹbí ń jẹ́ kẹta kí ni ẹ ah mo mọ̀ làwọn yunifásitì download the poor ayélujára la cram la poor, la cram la poor, wọ́n máa cram ẹ̀ sórí báyìí, wọ́n lè gbélé báyìí lẹ́yìn báyìí ó ti tẹ́ náà nìyẹn, kò sí nǹkan mọ́. No, ìmọ̀ Ìsìlámù ò rí báyìí lóde so kò kì í ṣe ara Islam, kì í ṣe Islam pé àmọ́ pàtẹ́wọ́ pípẹ́ nìkan yege àbí àmọ́ takasúfè rárá, kì í ṣe àṣà àwọn mùsùlùmí. Nítorí àṣà àwọn kèfèrí ni. Ẹ̀sìn ti gbọ́ pé nítorí wọ́n ti jẹ́ àṣà àwọn kèfèrí, ìpìlẹ̀ ní ká má gbà lọ́wọ́ wọn. Kì í sì ìpìlẹ̀ ní ká má gbà lọ́wọ́ wọn, àyàfi tó bá dá pé àṣà yẹn ó di dọ̀rúrọ̀ fún wa, ó ti dìnira fún wa, ó lẹ̀ ti gbalẹ̀ gbogbo. Ǹjẹ́ irú bíi ẹ́ national anthem, no, national anthem ló fún sáré, national anthem kúfùrù ni. Tó bá dá pé ìlú Islam yẹn bá wà ẹ́ nàṣídìí ló bá tọ́ ní ó lè da Islam, but ìlú wáyé pé ìlú kéde ìlú Islam, ìlú kékeré ni, national anthem wọn bí àtúnyàn ṣe béyà fún kúfùrù ni. Àtúnyàn gbé wọn kan, I pledge Nigeria my country to be faithful, loyal and honest, to serve Nigeria with all my strength. To defend our unity and uphold our honor. Ó takò sí. Tó ẹ pẹ̀lú ṣẹ́rí mùsùlùmí fẹ́ dìfẹ́ǹdì ẹ̀sìn, kò kí ń ṣe ìlú, kò kí ń ṣe ìlera, kò kí ń ṣe pátó, kò kí ń ṣe òun gangan ẹ̀sìn. Ìlú tó bá ti wá gbẹ́sìn dúró, ìlú yẹn láti gbogbo tá a bá ní láti dìfẹ́ǹdì. Mọ̀tẹ́sì láti dìfẹ́ǹdì. Saudi Arabia akọ̀ǹda kò tó kó jẹ́ Saudi ìyẹn kọ́, torí pé ó jẹ́ ìlú ẹ̀sìn. Táwọn náà bá kọ́ ìsìn Kúránì súnà lọ́la, òfin tó di Nàìjíríà ló dé àwọn náà tó ti yé. Náà
Àfi àìsàn tó bá ti jẹ́ different mention ẹ̀.
ẹ mo ti sọ wàhálà bí àwọn shirt nísìnyí, àwọn jeans, gbúrú àwọn ẹ̀yìn tó ti di àwọn gun mọ́tò aládàá àwọn kìfèrí ní àwọn mùsùlùmí o, jeep, gbọ́ àwọn ẹ̀yìn àwọn fóònù ó ti gbalẹ̀ gbogbo, ti di kíní àdá àwọn kìfèrí ni, ó ti gbalẹ̀ gbogbo ṣe pé àwọn wọn ò lè sọ wípé àwọn gan àwọn ní mọ́, but àtẹ́wọ́ àwọn náà sì ni, àwọn náà ní dọ́là, àwọn náà sì ni. Nọ́bà tí kò sí lábẹ́ tó tẹ̀.
Títí bóyá bí mọ́ọ̀sì kan tó yẹ pé wọ́n fèsì kíbla. Bóyá àwọn máàmù yẹn wọ́n kọ́ mọ̀ tẹ́lẹ̀ bọ́ the long run téèyàn padà explain fún wọn pé àbáyé báyìí ìyẹn wọ́n padà di ariwo tuntun sí wọn tó. Mọ̀kọ́ tí wọ́n máa ń rí pé tó bá wà mọ́ọ̀sì yẹn, àwọn míì tó ti lágbọ̀ yìí tó ti gbọ́ pé àkọ́yí sí kíbla, ẹni tí ò bá dẹ̀ kọ́ sí kíbla kò ní ìrùn á wá wọ́ díẹ̀ tó sáfù yẹn rí ṣègèjì
Òun máa wọ́ àbí?
Òun máa wọ́ àwọn
Tóun bá wọ́ ìta ìmọ̀mù ńkọ́?
máàmù wọ́ọ̀lù máàmù àdúró máàmù ẹ̀wọ̀n kan ní ló dàbí olódàbí tí màá fẹ́ pé
Wọn ò jọ nínú náà, wọn ò jọ nínú. Àní wọn ò jọ nínú, ẹni tó wọ́ yẹn náà ò nínú.
òun tó máa ń rí pé irú bí mọ́ọ̀sì báyẹn tí wọ́n kúrú gbàgbẹ́ ìgbà tó wọ́n ti ṣéǹjì ẹ̀ gbà tó ti ṣàlàyé fún wọn bí ẹ̀sìn ìlú náà tí wọ́n pa bẹ̀rẹ̀ àbí tó yẹ pé tí wọ́n máa fún wọn tó wá di èèyàn máa ní wọn gbà tó wá di kí wọ́n máa lọ tó wá di bí
Kí n pẹ́ kí ẹ má da wa lálẹ́, kí ẹ má da wa lálẹ́, kó má lọ sí kíláàsì bòmí.
èèyàn máa lọ mọ́ṣáláṣí.
Ìbéèrè tán bí táfà béèrè ni pé mọ́sáàsì ò sí kíbla, mọ́mú dẹ̀ ní rárá, àwọn ò ní bẹ́ǹdì síbi kíbla, àbí ẹnìkan tiẹ̀ òun máa ń bẹ́ẹ̀dì tiẹ̀ tó bá kíjẹ mọ́ ẹni ẹ̀ náà ò ní ro ẹ mọ́mú ò ní fẹ́ kíbla, Àwọn jẹ̀mọ́ wọ́n wà fẹ́ kíbla, wọn ò jọ ní irun ni. Àbẹ́ pé àwọn jẹ̀mọ́ ò bá mọ̀ pé bí akọ́jú àwọn jẹ̀mọ́ yẹn wọ́n rí mọ́mù. Àbí ìmọ̀ọ́mù fèsì kíbla, ìkànnì àwọn jẹ̀mọ́ fèsì kíbla kò nínú kò nínú ẹ̀nà ìmọ̀ọ́mù bẹ́ẹ̀ díẹ̀ àwọn ẹ̀tí mo bá ti lè bẹ́ẹ̀ díẹ̀ fèsì kíbla, àwọn jẹ̀mọ́ àwọn àlùmọ́ a lójọ́.
Ẹjọ́, ṣé shares táwọn báńkì ń
Haram, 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 haram.
ó ní somehow.
Gbogbo shares bank haram. Àìrà shares bank.
Mo ti gbọ́ tó sọ pé shares pé ó wà
No, àní shares bank, bank shares haram.
Tí kò bá ṣe báńkì ẹ̀ ti báńkì ẹ lè ṣe pẹ̀lú omi.
Nísìnyí máa ti ta shares ní pé bí wọ́n bá ta fùfú nísìnyí. Nágbó shares náà nìyẹn ẹgbẹ́ ta fùfú. Ó lẹ̀ ní ok ẹ̀yin mẹ́wàá ẹ̀ wá tó ní pẹ́pẹ́ ní àbí ẹ̀mú wa ó yẹ báyìí àwọn àgbà ní percentage àgbàdá agreement ní kan shares náà nìyẹn náà. But the bank haram àti gbogbo lẹ́gbẹ̀ẹ́ tó máa ń ṣe ń bẹ́ haram ni, haram náà ní ìdájọ́ shares yẹn. Number 8. Number 9.
Ìbéèrè tèmi tí kan nínú àwọn
Number 9. Okay, number 8, number 9, number.
tí ìkan nínú àwọn ẹbí èèyàn bá kú kí ni ẹ̀tọ́ èèyàn ní lẹ́yìn ikú ẹ̀, bóyá bí property ẹ̀ tó fi lẹ̀?
Èèyàn lẹ́tọ̀ọ́ ọkọ bẹ̀ àfi tó máa fún yàn kó tó kú. Náà.
Gẹ́gẹ́ bí ìbéèrè mi àkọ́kọ́ ni pé máa sálámọ̀ pé kí ọ̀rọ̀ máa ṣe sálámọ̀ kí ọ̀ tó béèrè àtàwọn àlékún irun tí ò ní náà ni.
Náà.
Ẹlẹ́ẹ̀kejì pé gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ lẹ́ẹ̀kan pé kí ọ̀ ṣe ìdúró kan ká ní kí ní ẹ̀ wà mẹ́ kò kí ẹ̀ fi dáadáa lóòótọ́, a lè pe kí ní ẹ̀ ní bíbí àti bá jẹ́.
Níta sọ níbẹ̀ ni wípé akíṣà ìtàn nísìn akànnì náà bọ́dà fún méjì kan wọ́n bá dìde, wọ́n wá ń kí wítìrù wọn àbí ṣáfì wítìrù àbí ẹ̀sìn kan lè pé wọ́n bá ń kí ní jẹ̀mọ́ nísìnyí àbí nọ́fìlà zoro wọ́n kí ní jẹ̀mọ́, ṣé bídà náà ṣe? Rárá, ìrun yẹn nípìnlẹ̀ ìmúwá ní jẹ̀mọ́ yẹn ti kò kí ń ṣe bídíà nígbà yẹn mo wá yẹn tó di wípé wọn ò máa ṣe ní gbogbo gbà, tó bá ti ń ṣe ní gbogbo gbà ó ti di bídíà. Bẹ́ẹ̀ náà ni táwọn ẹ̀sán máa ń ṣe tí kì í ṣe ní gbogbo gbà, táwọn bá ti wá ń ṣe ní gbogbo gbà ó ti di bídíà. Ìjókòó sinmi tá a máa ń jókòó níbi irun, àwọn tó gba irun wá tán pọ̀ náà, àwọn sábẹ́ wọ́n gba ẹ̀kọ́ náà, wọn ò gba ìjókòó yẹn wá, àwọn èèyàn díẹ̀ ló gbà wá nínú wọn. Làwọn afáàfin ní alásàlá kì í ṣe ní gbogbo gbà tó ti yé Bọ̀dé tẹ̀lé mí sìn kò ní kírun kó má ṣe, ó ti di bídí àmọ́ lọ́wọ́ ndéèsì. Wọ́n tó wáyé pé kò dá ọ̀rọ̀ mọ́ lérí kó mọ ṣe lẹ́ẹ̀kọ̀kan bẹ́ẹ̀, kó mọ mí tẹ̀ bẹ́ẹ̀, kó mọ mí tẹ̀ bẹ́ẹ̀ ndéèsì. Àbẹ́ tó mọ oríṣiríṣi àkàrà subhana rabbiyal azim ó mọ yẹn, ó mọ ṣùgbọ́n kò tó sọ́kọ̀ ọ̀bìnrin mọ̀láka ti wà ó mọ yẹn náà, ó wá dún ní mọ́yẹ kan ṣoṣo, ẹ̀yẹ kan ṣoṣo ló ń ṣe ní gbogbo gbà ó fà àwọn yòókù lẹ́kùn ṣe bídíà náà nìyẹn náà. Àfi tó wáyé kó má tó mix ẹ̀ tó dé sí. So bídíà lè wáyé lóríṣiríṣi ọ̀nà náà. Nígbà tó máa ń ṣe, ó máa ń ṣe àwọn wá ṣe ní aké o, ṣùgbọ́n bí a tó wá lékún ìlékún kò sọ ti níyẹn di bídíà. Àfi tó bá yẹ pé kí wọ́n mẹ́bí ó dẹ̀ pé jẹ́ yìí ó kì í lẹ́sìn. Àwọn tó bá yẹ pé kìíní yẹn bá yẹ pé ó bá jẹ́ nǹkan tó yẹ pé àlàǹfààní àti mọ́kùn irú irun zúrì nísìn káwá sọ di irun zúrì kásọ di mẹ́rin, irun zúrì kásọ di mẹ́fà, bídíà nìyẹn. Ndéèsì bídíà nìyẹn ni ẹni yóò tí kírun. Ṣùgbọ́n nísìnyí násìlà lóru, èèyàn kí 20, èèyàn kí 30, èèyàn kí 40, bọ́lá bá fún lágbára rẹ̀ ṣe kò tí di bídíà ndéèsì. Tó ń tá bá ṣe tó bá pé àṣe irú ìlú dùwà nísìnyí káàkiri dùwà ní jẹ̀mọ́ mọ́jẹ̀mọ́ ní pé káwọn máa ṣe ní jẹ̀mọ́ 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 ní gbogbo gbà.
Èwo nìyẹn?
Ẹni pé lẹ́bi àwọn àpèjú ìtẹ̀mú wa pé kí òun kírun ìjà kí ọtí jọmọ tí ó gbogbo gbà àwọn
Irun zuri kọ́ o, nọ́fìlà zuri.
àbúnáfíà lórí àti
Naam. Ẹ kò sẹ́ni, kò sí nípìnlẹ̀ pé wọ́n máa nọ́fìlà zuri ń jẹ mọ́.
Pé bàtẹ́ ní pé tí wọ́n bá ṣe lẹ́ẹ̀kan tí ò máa ṣe pé.
Ẹnìkan kan kí lẹ́ẹ̀kan ṣé bídíà lọ ṣe? Ṣé bídíà náà ti máa yẹ kí èmi wa ká sọ pẹ́dà nìyẹn. Tábà ráwọn ẹ̀fọ́ wọn ń ṣe kankan, ká mọ̀ sí sáré mọ́ lẹ́ ìdánsí yẹn ní bídíà níta fẹ́ mọ́ sílẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn. Nǹkan yẹn sì òmòfin mọ́ àpẹẹrẹ wa nítorí àti pé àdúrà bẹ̀rẹ̀ nísìnyí táwọn ti búrọ̀ nísìnyí wá ní àdúrà bẹ̀rẹ̀ níta mọ̀ ní khutbatul Hajj àbí alhamdulillah. Ok, akọ̀wé program kan ẹ̀kan ní ok, àdúrà bẹ̀rẹ̀ ní pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, ah, kò sí bídíà. No, òun ò gbọ́dọ̀ sọ́ dìgbà tó bá ti fẹ́ ṣe program kan mọ̀ ṣàdúrà bẹ̀rẹ̀ ní gbogbo ó ti di bídíà. Tètè èsì ṣùgbọ́n eléyìí dání yìí ṣe yìí sìn á ní pè ní bídíà torí pé kò lázámà pẹ̀lú ẹ̀, kò kí ń ṣe ọ̀fun náà lọ́sùn. Ààrẹ náà ní kankan kúránì, kí ẹ̀ka kúránì ní ìbẹ̀rẹ̀ program lókùngbà tó bá ti sọ́ di gbogbo gbà, ó ti di òkú ṣe bídíà. Àwọn tó wá sọ́ di gbogbo gbà, ó ti di bídíà. Kò rújú.
Mọ́tò làájà yẹn náà wọ́n tó gbogbo gbà ni wọ́n máa ń.
Ẹ àmẹ́bí máa ń ṣe gbogbo gbà, ṣùgbọ́n ẹni yẹn a mọ̀ wá ọ̀tá létí ẹ̀ tó bá mọ̀ ọ́ lórí àwọn tó wà níta fi lè ṣe bídíà pọ̀. Ẹni tó ṣe súnà gan tẹ́lẹ̀ ṣe bídíà ngéjì tó mọ súnà lóríṣiríṣi lóríṣiríṣi kò wá irú ìjókòó náà sọ́nà máa ń jókòó níbi àwọn òru yẹn. Ẹni tó bá mọ̀ kókè tàbá ṣe báyìí ó dáa, eléyìí náà dáa, méjì súnà ni òun wá dúnú mẹ́yọ̀ kan, ìdúnú mẹ́yọ̀ kan ẹ̀ sáà bí dúnú mẹ́yọ̀ kan. Sálámù náà, salamu alaykum wa rahmatulah, salamu alaykum wa rahmatulah, kì í sálámù, salamu alaykum wa rahmatulah barakatu, salamu alaykum wa rahmatulah, Assalamu alaykum. Ẹyẹ kan ní láti ìgbà tó ti ń kírun láti bí ẹ 1999 lẹ̀ tó ti ń kírun, ó lè jáde sùn náà. Ètò náà ṣe yẹn náà bíbí àná torí pé ètò sùn yẹn píkṣọ ẹ̀ kò lè mú ọláyà nábì. So anábì máa ń ọ̀tánẹ́tì ẹ̀ bó ṣe máa ń pín síra wọn yẹn, òun náà máa pín síra wọn tó ń pè ní súnà nìyẹn. Tó di èsì tó bí náà ti lè ṣe bíbí àpọ̀. So bẹ́ẹ̀ náà ni kárẹ̀ ìsọ̀tún tó fẹ́ pé ní tó wà nínú ẹ̀sìn, bóyá jẹ̀mọ́ ó kí irun náfìlà, ó kì ní jẹ̀mọ́ irun náfìlà zoro àbí tahajjud, ó kì ní jẹ̀mọ́ láì sí pé àsìkò àwẹ̀ ni tí wọn ò bá ti dúró ní mọ́, tí wọ́n bá ti ń gbogbo gbà ẹ̀ kì í ṣe bídíà. Ọ̀rọ̀ Ibn Taymiyyah lélẹ́yìí, ọ̀rọ̀ àbọ̀ tèmi àwọn jàbítà náà àfa ọ̀rọ̀ wọn nìyẹn lórí ẹ̀. Number 10. Náà sálámà kan ló béèrè question. Tó bá dá pé àbá tí a ṣẹ̀pàdé ẹni yẹn nísìnyí, à ń lọ lọ́rọ̀ sí ẹnìkan ẹnìkan kí ni béèrè bá ẹni ò lẹ́kọ̀ọ́. Anábìrin asàlám qabla su'al wa bada'akum bis-su'al qabla salam fala tujibu. Àkọ́kọ́ sálámọ̀ káàkiri ẹni yẹn àkàpàdé ẹni. Kódà báyà bá ìbéèrè question báyìí kọ́ o, ẹnì kọ́kọ́ o, gbogbo tá a bá ti ní bùkátà sí náà pè ní béèrè. Àwọn ọlọ́nà nísìn wọ́n fẹ́ béèrè ọ̀nà lọ́rùn yẹn jọ níbo ni aláfẹ́ wà mẹ́rin bẹ́ẹ̀ ẹ̀ lẹ́kọ̀ọ́ kò ní sọ síta ilé ìjẹ́ lẹ́kọ̀ọ́ tó yẹ pé tó kéré ni ó bàjẹ́, ó kọ́kọ́ kíyàn náà nígbà náà bí sọ nìyẹn dẹ́sì bọ̀tí sì yẹn tí yẹn ti ẹ̀ta ti pàdé àwọn fẹ́ sọ̀rọ̀ kan sáwọn àlékún rárá kí ṣe gbogbo tá a fẹ́ béèrè pátá mẹ́wàá, sálámà mẹ́wàá ìyẹn kọ́. Tí ẹnìkan bá ṣe wọlé nísìnyí kẹ́ni ẹ̀kọ́ tó béèrè béèrè yóò sálámà, yóò kọ́kọ́ kí, yóò kí yẹn lọ gbẹ́dẹ́ kó ti jókòó tá a fi kíra wà bá tẹ di ẹ̀hẹ́n òun ní kò ní gbòòrò yẹn sálámà náà.
Nípa ọ̀rọ̀ tí ẹ̀ sọ lẹ́kọ̀ọ́ ẹni táwọn Christian wà máa ní "Praise the living Jesus." Ṣé Jesus yẹn, ṣé ó sì wà láyé ni tọ́wọ́ ṣe living Jesus? Ìyẹn.
Yes, Jesus is still living. Ó wà láyé bẹ́ẹ̀, kò sí ní ayé wa báyìí, ẹni pé kò tí ì kú. Ó wà ní sánmọ̀ sánmọ̀ táwọn wo yẹn bẹ̀ ló wà. Ó sì ń bọ̀ wà nígbẹ̀yà ayé láti wá Láti wá dín pẹ̀lú àwọn tó ń tèjì.
Bá rọ́ọ̀lù wọn.
Yàsín táwọn èèyàn wá ń ta wọ́n máa ní kọ́lẹ̀ sí ojú ilé wọn wípé ó máa ń ṣọ́ àwọn àlùjọ ni. Ṣé Yàsín yẹn nínú Quran, ṣé àdúrà ni àbí ọ̀rọ̀ lọ?
Ọ̀rọ̀ lọ́wọ́ ni, ọ̀rọ̀ lọ́wọ́ ni, ọ̀rọ̀ lọ́wọ́ ni.
Tàbá tí àdá yẹn náà yẹn àti
Àfa àwọn dàgbà ẹ̀rú máa Alukurani, gbogbo Alukurani pátá ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, láti fati àti dídé nẹ́ẹ̀sì pátá tó fi kó sínú bísí lára mọ́ ìrọ̀lẹ́ yìí, gbogbo pátá ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Ayé lẹ́mọ́lé ẹ̀bọ ni kí wọ́n lẹ́mọ́lé. Nọ́mbà 11, 11 náà.
Wọ́n kì í tí wọ́n ti ń kírun tó kí wọ́n wọ bẹ̀ tí wọ́n ti wá kírun tán, wọ́n máa ń ṣe àdúrà wọn máa ya wa ní kan ya gbá tó kí wọ́n wá kírun lọ́kàn á ní àfọ àkílẹ̀ kan àwọn náà ṣe déédéé, ọlọ́àbá gbàdúrà wọn, ọlọ́àbá gbàdúrà wọn, ọlọ́àbá fàgbàkà iṣẹ́ wọn. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀sìn kan náà là ń sìn, àmọ́ náà ká gbé gbà lọ́tọ̀ọ̀tọ̀. Tó ẹmọ ìyẹn rẹ̀ tí mo pé irú ẹni bẹ́ẹ̀ wọ́n request fún gbogbo tó ṣé èèyàn lè fún ní owó àdúrà o àbí?
Owó kí ni? Ṣówó iṣẹ́ ló ń béèrè
Iṣẹ́ máa ń gba mọ́ọ̀sì akínú náà ń béèrè fún
ẹ́ owó àdúrà àní fún one tó bá dá sí pé ẹni yẹn tó wáyé pé ẹni tó ṣàdúrà yẹn nísìnyí kò kí ń ṣàdúrà yẹn lemọ́lemọ́ kí ẹ no mo fẹ́ fún lẹ́kọ̀ọ́ lórí ẹ̀.
wọ́n máa ń ṣe ní ẹ̀sẹ̀ bàbá.
Èmi náà lè ṣe ó dà àfa àbúrò sí ọlọ́run fún gbàdúrà rẹ láyéláyé oníjà mi bọ̀tẹ́ ni ẹ bá ń ṣe oníjà mi àti oníjà mi.
Èmi náà ń jà mí sínú.
Oníjà mi sínú àwọn ẹ̀sọ́ owó tó bá tó jà mí sínú ó sọ wà dúrà. Na tó àwọn ẹni pé tó ẹ pẹ́ ẹni yẹn kì í ṣe nísìnyí akírun tán nísìnyí mọ́mú yẹn kan ṣàdúrà fún wa á ṣàmì àdèlé fún kọ́bọ̀ òun náà gbọ́dọ̀ béèrè épè ní ẹ̀ amáṣàmì but àwọn tó ti sọ́ di gbogbo gbà yẹn tó máa ń ṣàdúrà gbọ́dọ̀ ṣàmì ndéṣù gbogbo gbà àdúrà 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 bá ti dàdúrà aago 5 bàbá kan ní yá ìmọ̀mù ní àbí àlàáfíà ni gbogbo àtàwọn ojú bọ́ọ̀lù lókà ìyá wa ìyá mẹ̀sọ́ ìyá wa kíkan ọlọ́run ó yà ká gbogbo ẹ̀ nílẹ̀ irú àwọn èèyàn ti ayé sàmì torí fẹ́ ṣe yẹn bídíà ni ìtẹ́sìn àdègbà pé bídíà ni ìtẹ́sìn tó àwọn oníṣàdúrà ìyẹn ṣàmì máa ṣe bídíà kan tó máa ṣàmì sí ní tó ń ṣe mo tó wáyé pé ẹni yẹn kàn ń ṣàdúrà fún wa kò kí ń ṣe lemọ́lemọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan ó kàn ṣàdúrà á ṣàmì kò dẹ̀ níbi owó ìbéèrè owó lówó owó àdúrà kò sí dáńpẹ́ lówó àdúrà.
Mo béèrè owó wọn fún mi o, wọ́n fún mi.
Ẹ ló kò dáa ó ń béèrè náà ni ẹ bí wọn bá fún mọ́ kò ní ṣàdúrà mọ́.
Sà, lórí tàṣáhùd yẹn, ẹ mọ̀ pé èèyàn lè ṣe bí ọ̀nà mẹ́ta nínú ẹ̀.
Na last question.
Ṣé èèyàn náà lè máa rotate yẹn náà àbí?
Àwọn gbogbo tó wá ti pọ̀ báyìí àwọn tètè last question.
Àfàjàbàtà.
Ẹ wọ́n lè dárúkọ kàn sọ kí ni
Mo fẹ́ bèèrè pé báwo ni wọ́n jẹ́ kalẹ̀ wá gbọ́ lẹ́kṣọ̀.
ó kì í jẹ̀bàtà ẹ̀rọ tó fi ṣe àfà Ali jẹ̀bàtà ọmọ ìlú Ìlọrin kì í ṣe àfà títí
Báwo la ṣe tó lọ́n fi jẹ́ ẹ̀rọ?
ó pọ̀ náà ó gẹ̀tẹ̀ rán níbi ọ̀rọ̀ àìmọ́tẹ̀lé àwọn sálà ìtẹ́sìn ó ń fi ọpọlọ títí ẹ̀ ó fi ń gbé ẹ̀sìn Islam kalẹ̀ níbẹ̀rẹ̀ wá sí ọ̀rọ̀ tabadúnà àwọn mọ́ní àjẹ́ ó gbà ẹ̀ pé gbogbo tó bá ti ṣe bídíà gbogbo bídíà kúfúrú ni. Àwọn bí lọ́ọ̀ ẹ̀ pé ok bídíà pín àbí òpin ó ní kò pín anábì ní kúlù náà ni kúlù yìí náà ni kò sáfà tó wọn pé bídíà dáa bídíà ní ẹ̀sìn Islam ó dáa pé ká fi bídíà nínú ìjọsìn àfàkàn sọ kó dáa gbogbo bídíà ní ẹ̀sìn haram ni ló ti yé ṣùgbọ́n bídíà yìí ìdájọ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní bíbélì a lè fi wé ẹni tó káwọ́ sílẹ̀ nísìnyí tó ń kírun ká fi wé ẹni tó dá sí wípé ó gbàgbọ́ nínú sọ̀látù pàtí ká fi wé ẹni tó dá sí wípé ó gbà wípé Ànábì sallallahu alaihi wasallam bí yẹn bá korúkọ rẹ̀ ajẹ́bí gánni ká fi wé ẹni tó dá sí wípé ó máa ń sa alukurani.
Kò jọra wọn. Káfẹ́ pé dájú tó gbà yìí pé àwọn ànábì Ọlọ́run bá wọ́n àwọn ìlànà táwọn máa ń porúkọ wọn nígbà ìnira, nígbà ìjẹkùn, gbogbo ilé ìbídíà náà ní ndéèdì á lè fọ́n wẹ́ra wọn bídíà péré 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 péré. Ṣèbàtà ní bídíà kò pín ọ̀nà kan náà ní ike létà padà tí ń jẹ ẹni mo ní kí ní ẹ̀ ní ibà yìí mi ò ní àti ìbá yín jà pé bídíà pín, àwọn àfáà kan pín, àwọn kan ò pín. Ṣé ìbá yín jà lẹ́kọ̀ọ́ pé kí ní ẹ̀yà rẹ̀ fún ìbá yín jà ọ̀rọ̀ àkókò ẹ̀dí lọ́nà ìdí ṣoníṣókí àfáwọn ọmọ tó ń sọ kò lẹ́rìí, kò nítọ́ka lórí tó sùúrù àwọn báyẹn wọ́n padà di àwárí gbẹ̀ngbẹ̀ náà ni. Ìdí ní ìwà sàdókè yìí báyìí lọ́dọ̀ wa lọ́dọ̀ rẹ̀ Jàbàtà kékeré ni wọn torí pé àti bíbí àṣàríkè mọ́ṣáláṣí mi ìjọba débẹ̀ wọ́n máa yẹ mọ́mù sọ̀rọ̀ àga díẹ̀ báyìí àbí Jàbàtà ò ní kírun lẹ́yìn mọ́mù mi lórí afá àkọ́kọ́ sọ even nítorí àwọn afọ oní fíkì tó ti fi rinlẹ̀ òní pé tí nǹkan yẹn báyìí bó bá kéré tí ojú bí ṣíbìrù lọ kò sí láìfi níbẹ̀, bí ṣíbìrù báyìí lọ kò sí láìfi níbẹ̀ táwọn afọ oní fíkì fi rinlẹ̀ ní bẹ́ẹ̀ pé kálẹ̀ kó lẹ́bù papọ̀ mọ́ra wọn òun ló dájú náà. Kájà adẹ́kọ̀ òkè o, àyè mọ́mù anábì sọ nínú àdìsí pé ìmọ̀mù gbọ́dọ̀ mọ kí ni dẹ́kọ̀ ti máa ga ju àwọn jẹ̀mọ́ lọ. Kájà àgbà pé òkè ìmáàmù tó fẹ́ kírun tó ti fẹ́ kírun bẹ̀ ga ó ga tó kìíní kí ẹ̀ tí wọ́n ti fẹ́ pé àwọn tàbá tún lẹ́yìn mọ́mù yà nínú no àwọn afọ́ òtún ní túbọ̀ ṣe tún yẹn òun gbé sórí wípé mọ́mù yẹn ti ṣe bídíà bá fẹ́ràn mọ́ṣáláṣí ẹ̀jẹ̀ mọ́ṣáláṣí kìíní yẹn mọ́ṣáláṣí ní bídíà tó bá rí bẹ́ẹ̀ gbogbo ẹni bá fi lè kírun lẹ́yìn mọ́mù yẹn wọ́n náà ti di kékeré no torí ẹ̀ bàbá rẹ̀ wọ́n kọ́ kú sínú náà ó fi ya rẹ̀ tẹ̀lé tó bẹ́ẹ̀ bá dẹ̀ ti ṣe báyìí dẹ̀ ní kíyàn sáfù ẹ tó lè àná fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àwọn tó wá dónú wájú ẹ̀ èèyàn náà ó lè wọ́n náà. Tó Jabata kìí ṣe onísúnà min alil bídà nínú àwọn oníbídà Jabata wà torí pé ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ bídíà ni, ìṣesí rẹ̀ ìṣesí bídíà ni. Sallallahu alaihi wa sallam Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.